Ẹ ǹlẹ́ ńlẹ́ yìí o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́, ẹ káalẹ́. Mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kóyún onímọ̀ kàṣẹ́ẹ̀dì. Yọ yẹ wá, kò ní yẹ lẹ̀, ọ̀tá ò ní yọ̀ wá o, ayé ò ní gbà mọ́lẹ̀ wa. Àwọn tí gbògo wọn ò ní gbògo wa, wọn ò ní dògo wa mọ́lẹ̀. Ayé ò ní da yẹ̀pẹ̀ sínú ayọ̀ wa o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyàndáre, ọmọ ọ̀dọ̀ àgbà. Tá a bá gbẹ́ nìkan tó pèrè ní ọmọ ọ̀dọ̀ àgbà, tẹ́ ẹ̀ bá gbọ́ Lukman ọmọ Àyàndáre, tẹ́ ẹ̀ sì gbọ́ bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà kì í ṣèmi o. Ọ̀pá kì í po má gbogbo lẹ́nu, ayé ò ní gbohun wa. Èmi tún mọ́ dọ́ ọmọ Àyàndáre náà lẹ́ ń gbóhùn mi o. Èmi Lukman ọmọ Àyàndáre lẹ́ ń gbóhùn mi, tí jẹ́ pé Àyàntúndé ọmọ Àyàndáre. Ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ wá nǹkan fìdílé. Ìtìjú ńlá ni ìbánilé kọjá ni kí baálé ilé ọmọ àtọ̀ lé. Àwọn èèyàn fi ṣeni níkà, wọ́n fi dojú tì ní, wọ́n fi gba ẹwà ẹni, wọ́n fi bèèkọ ẹni jẹ́. Kò ṣeé pamọ́ra, ìtọ̀ ò ṣeé pamọ́ra, ìgbẹ́ ò ṣeé pamọ́ra. Káyọ́ má fi wá ṣẹ̀sín o. Ọlọ́run má gbà sọ yìí lára wa. Ẹni tí àrùn yìí bá ń jà lógun kì í ṣe ohun tó dáa. Ó yẹ ẹjẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé etí erin. Ewé etí erin yìí làwọn onígẹ̀ẹ́sì ń pè ní ewé aloe vera. Ẹ bá mi wá tútù rẹ̀ mìnìmìnì. Àfòmọ́ igi ọ̀pẹ, àfòmọ́ ọ̀pẹ, ẹ tọ́jú rẹ̀ jẹ́ ọ̀pọ̀. Ẹ lọ já lára igi ọ̀pẹ ni àfòmọ́ ọ̀pẹ, ẹ̀wà àkọ́pọ̀. Ewé mọ̀ríngà táwọn bàbá wa ń pè ní ewé ìgbálé, ewé mọ̀ríngà tá a bá pè ní mọ̀ríngà, gbogbo yín ó tètè dá a mọ̀. Àwòrán rẹ̀ náà lẹ̀ ń wò yìí. Ẹjẹ́ àwọn náà ẹjẹ́ ọ̀pọ̀. Ewé ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọyẹ ṣe é kó jiná. Àgbo yìí ò gbọ́dọ̀ rúpa náà o. Ẹnikẹ́ni tí àrùn yìí ń jà lógun, ẹni kó máa mú láàárọ̀, kó máa mú lọ́sàn-án, kó máa mú lálẹ́. Ní agbára Ọlọ́run, ogun ìtọ̀sílé yóò dòun gbàgbé fún. Wọ́n ní tí ó bá lọ́wọ́ kan ayé nú, ọmọ ọdún 3 ò gbọ́dọ̀ ya wèrè. Tọ́rọ̀ bá ń rí báyìí, àwọn ọ̀kà èèyàn á máa ṣe bẹ́ẹ̀. Yàtọ̀ sí àrùn ara, ọ̀pọ̀ nu wọn táwọn ọ̀kà èèyàn tí wọ́n fi banilé kọjẹ́, ayé ò ní bà wá lé kọjẹ́ o. Ọ̀yá ẹ̀pin ẹjọ́ kárí ilé. Ìtọ́jú ewé àtegbò lọ́lọ́run gbé Lukman ọmọ Àyàndáre kalẹ̀ fún wọ́tọ̀ fẹ́ tọ́jú ara rẹ̀. Kàṣí Lukman ọmọ Àyàndáre á sì bọ́ tọ́jú ẹ̀, yóò ná lówó o, kì í ṣọ̀fẹ́ o. Wọ́tọ̀ fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò rẹ̀, kì í ṣọ̀fẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹni iṣẹ́ gbà lọ́wọ́ wa, ẹ dákun, ẹ má bínú, pọ̀pọ̀lọpọ̀ ò tí ì rí gbà o. Àwọn DHL, àwọn ni wọ́n ń fa ìdádúró wa o. Ẹ dákun o, ẹ dákun o, torí ọ̀dọ̀ wa ó jìnnà díẹ̀ sí ọ̀dọ̀ àwọn DHL, ọ̀dọ̀ wa jìnnà sọ́dọ̀ wọn. Kódà látijọ́ Monday tí wọ́n ti ní a máa retí àwọn, àìrí wọn dì sí. Ṣùgbọ́n sùúrù lọ́gbà, ẹ má bínú, ẹ dákun, ẹ dákun. Àìtí ìwà àgbẹ̀ gan ni ò tí ìjẹ́mìjẹ́ ó tí ì tíráfù lọ ìlú tí mo fẹ́ lọ, orí wọn ti ń retí mi lórílẹ̀‐èdè Benin. Ọyẹ ẹ̀pọ̀n ẹjọ́ kárí.